Òní ní 11 octobre 2021, 11 October 2021. Gbogbo ẹni tó bá rí message yìí, kó bá mi pín káàkiri àgbáláyé fáwọn èèyàn. Orílẹ̀-èdè Benin, ẹ̀yin olówó orílẹ̀-èdè Benin, ẹ̀yin ọlọ́rọ̀ orílẹ̀-èdè Benin, ẹ̀yin ọmọ Benin nílé olóko lájò lẹ́yìn odi tẹ́ ẹ gbọ́ Yorùbá, ẹ̀yin gbajúmọ̀, alájà, alájì, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ̀yin lẹni message yìí o. Gbogbo wa la mọ̀ pé wọ́n mú ẹnìkan sórílẹ̀-èdè Benin tí wọ́n ń pè ní Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ ará Nàìjíríà tó fẹ́ kọjá gba aviation wa ń bí báyìí, tó fẹ́ gba Benin kọjá tí wọ́n mú bẹ̀. Ara wọn ò yá, àbí kí n sọ pé ara rẹ̀ ò yá báyìí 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 báyìí, tó dẹ̀ la àìsàn yẹn dẹ̀ lágbára, rẹ̀ ò yá báyìí. Journalist ti gbé lóríṣiríṣi para ò yá lóòótọ́ dẹ̀ ni. Ẹ̀yin gbajúmọ̀ àjàṣe, ẹ̀yin tẹ́ nífọ̀n, tẹ́ lé kaná ní Kútọ́nù, tẹ́ ní káàkiri Benin, ẹ̀ sì dáhùn sí kí wọ́n gbé ọ̀rọ̀ yìí kò lẹ́yìn kúlé wa, nítorí pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá yìí sórílẹ̀ èdè wa. Ìjọba máa ń dáràn sílẹ̀ dọmọ ìlú ni, ìjọba máa ń dáràn sílẹ̀ dọmọ ìlú ni. Àwọn ọmọ aláìní, àwa ọmọ aláìní, àwa tá à ní kankan yìí, àwa náà láforí ko kọ́lọ́ mọ̀jà àforí ko. Ẹ dìde kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí wọ́n fi ẹni yìí lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Kò sí ní tó kàn wá nínú ọ̀rọ̀ wọn. Èèyàn kì í kọjá ló gba orílẹ̀-èdè wa kọjá ni, èèyàn kì í kọjá ló gba orílẹ̀-èdè wa ń Benin kọjá ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá wù yín kẹ́ gbọ́ o, tí ò bá sì wù yín kẹ́ mọ́ gbọ́, ṣùgbọ́n tí a bá rí àní sọ jáde. Àwọn adájọ́ ń ṣiṣẹ́ wọn bó ṣe tọ́, àwọn jọ́ọ̀jì náà ń ṣe tiwọn, ṣùgbọ́n agbára wọn ò ká ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gbajúmọ̀, tẹ́ ń ṣòwò, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń wọ Nàìjíríà, tẹ́ ń jáde, ìjọba máa ń dáná sílẹ̀ dọ́mọlú ni o. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ bọ́n, àwọn máa wà fíyàn, wọn máa lọ o. Táyán bá kùn lẹ́gbẹ̀ẹ́ ilé wọn lásán, wọn ti fò lókè o. Á pè mí àti yín lórílẹ̀‐èdè o. Ẹ dìde kẹ́ ẹ sọ̀rọ̀ kí wọ́n fi ẹni yìí lẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kó máa bá tiẹ̀ lọ, kán lọ tọ́jú ara wọn, kán lọ tọ́jú ara wọn, kó tiẹ̀ kọ́kọ́ ní àlàáfíà náà. Tó bá tiẹ̀ sì lẹ́jọ́ kan tó fẹ́ ṣe lórílẹ̀‐èdè Benin, kó ní àlàáfíà.